Mo kí Ọlọ́run Ọba, mo sì kí gbogbo wa ní ààyè ibi tí a bá wà. Kí Ọlọ́run Ọba kó dúró tì wá nínú gbogbo ohun tí a bá ń ṣe. Mo bá nǹkan kan pàdé, ó touch ẹ̀mí mi níwọ̀nba. So ó wá wù mí láti pé kí n share thought yẹn. Ó ibi tó gbé ti dùn mọ́ mi nínú ló ti pọ̀ jù. Èyí tó jẹ́ ìbànújẹ́ nínú rẹ̀ ìwọ̀nba ni. Ìbànújẹ́ inú rẹ̀ ní nǹkan tá à ń bá pàdé pẹ̀lú nǹkan tí ń ṣẹlẹ̀ sí wa ní ìlú Ògbómọ̀ṣọ́. Mo sì ń fi àsìkò yìí fi dúpẹ́ fún ojúlówó ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n jẹ́ nínú àwọn olólùfẹ́ ìlú, tó sì jẹ́ olólùfẹ́ mi nínú gbogbo nǹkan tí mo bá ń post àbí tí mo bá ń ṣe. Ọlọ́run bá yóò bá mi dúró tàwọn náà, Ọlọ́run bá kò ní pa yín tì nígbà kankan. Wọ́n á ju nǹkan kan sí mi. Àwọn nǹkan tó tán jù sí mi yẹn, nínú bó ṣe ń dùn wọn lọ́kàn wọn, bó ṣe nínú ọkàn wọn ló fi mú wọn ju àwọn kíní yẹn sí mi. Ó wá jẹ́ nǹkan tí èmi gan náà ní àtẹ́wọ́gbà pé torí pé mo ti ń sọ̀rọ̀ bá ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́. Ó fẹ́ dàbí ẹni wípé àwọn èèyàn mi, ọ̀rọ̀ wa kò fẹ́ yé wa, ó sì yé wa. But nǹkan tí mo tẹnumọ́ náà ni pé torí àbòsí tá à ń ṣe ló jẹ́ ká máa sọ pé kò yé wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè mí, tẹ̀ ń bú mi. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ẹ̀ ń gbìyànjú láti pé ẹ fẹ́ ìṣubú fún mi. Ó ń tẹ́ mi lọ́rùn púpọ̀ jù. Tẹ́ bá ní ẹ̀fín tó wù yín láti ṣe nìyẹn. But nǹkan tó kàn dá mi lójú ni pé mi ò ní bọ́ sínú kòtò yín. No matter what it takes, báyìí ò kàn ṣe rìn pẹ̀lú àwọn ìṣesí yín, pẹ̀lú ògo Ọlọ́run, mi ò ní kó sí páńpẹ́ yín. Bí ẹ̀yin ti ṣe ń sáré kiri náà lẹ́ ṣe máa sáré kiri. Awùgbọ́, ó lè rí bẹ́ẹ̀, ó lè má rí bẹ́ẹ̀. Bàbá ò sí nílé, bàbá lọ sí ìlú òyìnbó. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́, torí ẹ máa ń gbìyànjú láti pé kẹ́ ẹ pọ́nra yín lé. Àti gbọ́ pé wọ́n ní ẹ tún ti gbé àwọn èèyàn dìde pé wọ́n lọ bá bàbá nílùú òyìnbó. Bóyìnbó ní ó bá tó Ògbómọ̀ṣọ́ ni, bí kábíyèsí ní ó bá tó Ògbómọ̀ṣọ́ ni, ojú wa ní ó ṣe láàárín àwa pẹ̀lú yín. Ní tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé ajá lọ̀rọ̀ yín, tó bá ṣe 20 ọdún láyé, ẹran Ògún ni. Ẹ gbọ́, ajá ńlọrọ̀ yín, tó bá ṣe 1,000 ọdún láyé, ẹran Ògún ni. Bí wọn ò fọbẹ́ du mọ́tò tó gbàdánù. I am becoming more stronger. Bí ilẹ̀ ṣe ń ṣú, bí ilẹ̀ ṣe ń mọ́ ni mò ń rí ìsúnmọ́ kòtò mi. Wípé bí ilẹ̀ bá ti ṣú, bí wọ́n bá tún jí lẹ́yìn ìgbà lẹ́yìn kí n dúpẹ́ fọ́lọ́run pé ó tún là mí lójú pé mo tún rí òní, kí n tún máa bẹ Ọlọ́run kó jẹ́ kí n lè parí ọjọ́ náà ní rọrùn. Kíní kan tó dá mi lójú ni pé ọjọ́ kan la ó sùn ta ò ní jí mọ́. Gbogbo ọjọ́ yòówù tó bá fẹ́ já sí pé téèyàn ó bá sùn tí ò ní jí mọ́, lọ́dọ̀ tiẹ̀ alẹ́ náà ni ó máa jẹ́. Ó lè bọ́ sọ́wọ́ àárọ̀ lọ́dọ̀ ti àwọn tó kù láyé, àmọ́ lọ́dọ̀ tiẹ̀ bí ìgbà tó sùn ni, ìgbà náà ni ó bára rẹ̀ níbi tí kò lérò. By the time tí máa tún bára rẹ̀ níbi tí kò gbé ti lérò, ọ̀dọ̀ tí yín lẹ́ ń rò pé ó ti bára rẹ̀ níbi tí kò gbé ti lérò, ó ti bára rẹ̀ níbi ìsẹ̀mí ayé kan. Ibi ìsẹ̀mí ayé yẹn, ibẹ̀ ni wọ́n ti wá mọ bí léèrè bó o ló ṣe fi ọ̀hún sí. Wàá pàdé àwọn tẹ́ ti jọ ṣayé o, àwọn tó bà tiwọn jẹ́, àwọn náà ń retí ẹ. Gbogbo ẹ̀wọ̀n àwọn olórí burúkú, àwọn ọmọ pọ̀ ń bọ̀ wá bá wa ni. Ẹrù tó ń dìbò ẹ dákun, ẹ máa bá mi yọ́lẹ̀ o. Tèmi wà ń bẹ̀, ó ṣe báyìí fún mi, ó ṣe báyìí fún mi, ó ṣe báyìí fún mi, ó ṣe báyìí fún mi. Tó bá dẹ̀ ṣe dáadáa, àwọn tó ṣe dáadáa fún náà mọ̀ pé ọ̀dọ̀ mi ni kò dé sí, ọ̀dọ̀ mi kò wà báyìí ni. Ìgbà tẹ́ fi gbé mi yẹn, I always keep telling you, I really thank you very much for what you have done. Gbogbo àtẹ́ fi gbé mi yẹn, mú láwọn ẹ̀kọ́ níbẹ̀. Ẹ̀kọ́ tí mo ní níbẹ̀ ni pé bó ṣe eré ni, bó sì ṣe eré, ọ̀kan nu méjèèjì. Nígbà mo dọ̀hún, mo bá àánú Ọlọ́run bá pàdé. Mo bá àánú Ọlọ́run bá pàdé. Òyìn tó wá sọ pé ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Bàbá, ẹ lọ rí ṣerú àdúrà báyìí. Bàbá, ẹ lọ rí ṣerú nǹkan báyìí. Omi gan fún mi níṣẹ́, ẹ má jẹ́ kó káwọn ọkùnrin nǹkan díjọ́ 7. Náà àtàwà láti mọ̀lẹ́ náà ni. But ìyẹn wá ń kọ́.
Ṣé ẹ̀yin lẹ mú mi lọ sọ́hun ni àbọ́lọ̀ ló ní kí n lọ rí tó kọ́ ẹ̀wọ̀n ẹ̀kọ́ kan, kí n jáde, kí n fi wá mọrú ẹ̀dá yòó tẹ́ ń ṣe? Ọlọ́run fèyí ń fi lè mú ìgboyà wá fún mi ni pé jẹ́ káyà rí gbogbo tó bá bọ́ síbẹ̀ yẹn, tó bá lọ, àwọn tá a lọ bá níbẹ̀, èèyàn ni wọ́n. Ìgbà tó bá wọn níbẹ̀, kí ni nǹkan tó bá wọn tán ṣe? Àwọn nǹkan tó burú jáì lẹ́nu ẹlòmíì tó ṣe, ẹlòmíì ọba wọn tó yẹ pé kò lọ ọkọ̀ mọ́ ọkọ̀ mẹsẹ̀ lórí ọ̀rọ̀ ni. Kátó wá ipò ọ̀tọ̀ lórí òdòdó, kí ló fẹ́ dá ẹ láàmú? I found joy in it. Àwọn tó bá ní níjọ́ wọn gbé mi, the last one tó ń ṣe, I was going there with peace of mind and with joy in my face. Wọ́n kàn sọ fún family mi ni pé be yourself, ẹ compose ara yín, pẹ̀lú ògo Ọlọ́run, kò sí nǹkan tó ṣẹlẹ̀ sí mi. And it remains. Kí ni mùsùlùmí mo fẹ́ rí fàṣẹ o? Kí ni mùsùlùmí ń sá fún lára Kùránì? Ṣẹ́kọ̀ọ́ tó kọ́ ẹ pé kò ṣe tó ṣe lẹ̀rú ń bà ẹ́ sí ni? Why? Ló wá mú mi rántí ọ̀rọ̀ tá à ń fa bọ̀ látẹ̀yìnwá. Ti ṣe fídíò bàbá yìí kalẹ̀, àwọn bàbá wọn tó ń release wọn ní tó discharge case wọn, discharge and acquitted. Mo ti ṣe fídíò wọn kalẹ̀, mo fẹ́ edit one or two things níbẹ̀ ni mo fi rélé. Mo sọ pé màá sáré ṣe léyìn, kọ́kọ́ dúró release eléyìí náà káwọn àyíká kọ́kọ́ rí, kẹ́rí bó ti ṣe rí, kẹ́ ẹ gbọ́ bó ti ṣe rí, kẹ́ ẹ mọ̀ sí lórí nǹkan, because it has become news. N ti ń lọ l'Ógbómọ̀ṣọ́, it has become news. Tá a bá lè dá kẹ́ ìṣẹ́jú kan, ìgbésẹ̀ tẹ́ mọ lé wọn níjọ́ 10 tẹ̀ ní rí wọn mú iná mọ́ gbé náà fi sáré pé ká dákẹ́. Wọ́n máa fẹ́ kí ó já sí wípé ká dákẹ́ ìṣẹ́jú kan. Tẹ́ bá ti lè dákẹ́ ìṣẹ́jú kan, ìyẹn fún wọn láyè wípé kí wọ́n ṣe tán fẹ́ ṣe, kán ṣe ìgbésẹ̀ tí wọ́n gbé tẹ́ mọ́ lé wọn láàrin oṣù 3, 2, 4. In tó jẹ́ kójoojúmọ́ kékeré ẹ̀kọ́ máa burú sí nìyẹn. Wọ́n tún rẹ̀, wọ́n tún lé bàbá lọ sílùú òyìnbó. Alálọ̀bọ̀ lọ́lọ́run ṣe. Tẹ́ bá gbére ìtújú kẹ́ pèmí lọ́mọ àlè. Already mo ti prove, ẹ ti bá mi prove pọ̀ ọmọ ọkọ ni. Ẹ̀yin fúnra ara yín prove, ẹ ti bá mi, ẹ̀yin fúnra ara yín ẹ ti bá mi prove rẹ̀ pọ̀ ọmọ ọkọ ni mí. And mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé ara nǹkan tó strengthen ọkàn mi lórí iṣẹ́ yìí tí mo fi ń ṣe nǹkan tí mo ń ṣe lórí bí ni pé nígbà tẹ́ ti lè lanu, tẹ́ ti pè mí lọ́mọ àlè, jẹ́jẹ́ ló pè mí lọ́mọ àlè. Níjọ́ tó ti pè mí lọ́mọ àlè, màá prove ẹ̀ fún ẹ pé mi ò kí ń sọmọ àlè. Àwọn tó bá mọ̀ ní ọ̀rọ̀ ẹ̀, wọ́n prove me right or wrong. Màá prove ẹ̀ fún ẹ pé mi ò kí ń sọmọ àlè o. Ẹlẹ́ẹ̀kejì rẹ̀ ní pé nígbà tẹ́ ti lọ ṣèrègùn fún bàbá mi, ẹ tún ti padà lọ sínú mọ́sálásí bẹ́ẹ̀, ẹ tún lọ rí ṣèrègùn again. Lórí ìrègùn tẹ́ tún ṣe again, mo tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú yín ni, mi ò ní fi yín lẹ̀. Ẹ mọ̀ regret. Kódà ẹni tó gbé bàbá wá sí mọ́sálásí, ẹ padà gbé ṣépè kan yìí ni pé ó tún dáná bọ̀ wàhálà yín ni. Ẹ gbọ́ bẹ́ẹ̀ ṣe rí bàbá mi, bẹ́ẹ̀ ṣe rí wọn, it's so dear to me. Bàbá àtọmọ lè mọ ní wọ́n mi ṣe, but it's so dear to me lórí tẹ́ ṣe pẹ̀lú bàbá mi yẹn. You know, sọ lọ lórí bàbá mi tẹ́ lọ rí gbé, tẹ́ gbé wá sí mọ́sálásí yẹn, you know sir, yóò lọ bẹ́ẹ̀ ò gbé wọn wá sí mọ́sálásí, you know, sọ lọ. Ọ̀rọ̀ bàbá mi ló yẹ kékeré ní worst ti báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. In ló ti jẹ́ kó worst tẹ́lẹ̀tẹ́lẹ̀ torí ìrègùn tán lórí ṣe ní òkò lórí bàbá mi. Arán wọn ní Mẹ́kà, wọn ò gun plane rí, wọn ò ṣe kiri. What is new about that? Ẹ tún repeat ara yín láti pé kíyàwó tún jẹ́ yín. Ẹni tó gbé yín lọ yóò regret tó ń ṣe, torí pé torí ọ̀rọ̀ bàbá mi ló fi débi tó dé. And I'm not removing my legs. I stand firmly on it and I'm giving up my life on it. Àfi tí Ògbómọ̀ṣọ́ bá bọ́ lọ́wọ́ ìyà lọ́wọ́ yín. Ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́, ẹ̀ mọ nǹkan tí ń lọ. Ẹ̀yin Yorùbá alẹ́ Yorùbá, ẹ̀ kàn wò wá níran ni. Ẹ̀ ń dá sí lọ́nà tí ọgbà tọ́ àwọn tó ń sẹ́nu wọ́nyàn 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 kálẹ̀ káàkiri. Oh, it's beyond that. Ogun náà fọgbọ́n dálẹ̀ fúnlẹ̀ Yorùbá. Wọ́n sì ti mọ̀ pé táwọn bá ti lè rí Ògbómọ̀ṣọ́ mú ìyókù, kìí ṣe pé bí tó ti bẹ̀rẹ̀ ní ẹni tí wọ́n fẹ́ kẹ́ lọ́rọ̀ mọ̀ ní ẹ̀hún. Ẹ má blame Yunusa o, ẹ má sì blame àwọn tó ń ṣe yìí o. Àwọn tí ń ṣe tiwọn nígbà táwọn tọ̀hún wá rí ọ̀nà àbáyọ tó ti wá rí wọn báyìí, wọn kò tó ṣe ẹ jẹ́ ká hijack ẹ̀, wọ́n kàn hijack ẹ̀ mọ́ wọn lọ́wọ́ ni. Ìgbà wọn hijack ẹ̀ mọ́ wọn lọ́wọ́, inú wọn wá dùn. Wọ́n rò pé àwọn tó fẹ́ gbà wọ́n lẹ̀ lórí ọ̀rọ̀ Yunusa ni wọ́n mọ̀ pé kán kọ́ ìwé lá. Mo ti ṣèwé lọ́wọ́ báyìí.
Mo ti ṣèwé lọ́wọ́, màá launch ẹ̀ níbí. Ṣe tó fẹ́ gbọ́? Màá launch ẹ̀ ní Nàìjíríà, màá lọ sí UK, màá lọ rí launch ẹ̀, màá tún lọ sí Amẹ́ríkà, màá lọ rí launch ẹ̀. Yunusa wa bẹ, Yunusa ò sí bẹ. I have got it right. Màá launch ẹ̀ níbí ní Nàìjíríà, Ògbómọ̀ṣọ́ náà màá ti launch ẹ̀. Màá lọ launch ẹ̀ ní UK, màá lọ launch ẹ̀ ní US, màá lọ launch ẹ̀ ní Germany. Ìyẹn tún kọ́, because the historical history of all what you people did l'Ógbómọ̀ṣọ́ kò ní lọ láì lákọọ́lẹ̀, kò ní lọ láì lákọọ́lẹ̀. Every day mo brush ní diary mi. Gbogbo orúkọ tí mo tún ṣẹ̀ṣẹ̀ gbà yìí, we still go there yóò tún wọ bírú àwọn examples nǹkan tó ń ṣẹlẹ̀ láyé islamically. Ẹ̀yin èèyàn, ẹ má fojú kojú wo Islam. Islam ò kì í ṣe bẹ́ẹ̀. Àwọn tó ń practice ẹ̀ náà jáwọn olórí burúkú. Àwọn tó ń practice ẹ̀ lọ́nà tí kò gbà dá ni wọ́n jáwọn olórí burúkú. Àwọn tí wọ́n dì mú, àwọn tó ń sọ pé wọ́n di Islam mú nìyẹn. Àwọn tó ń bá Islam lórúkọ jẹ́, ìyànà ọ̀tọ̀ ni. Ẹ má tẹ̀lé sí wọn. Ẹ wo perspective kí náà ń pè ní Islam. No, mi ò polówó ọjà pé kéèyàn wá kírun. No, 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 ẹ má sọ pé tó lè pé no, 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 no. But tẹ ẹ bá fẹ́ particular person tó bá ṣe nǹkan tí ò dáa fún yín, either a Christian, òun ní kẹ́ ẹ bú as a Christian. His religion is not what taught him what he's doing. There is no religion on earth that is not for peace. No religion whatsoever on earth that is not for peace. Ká tó wá pé Islam tó yẹ pé orúkọ rẹ̀ náà nìyẹn, ẹ wá fọ́ lójú, ẹ wá sọ dẹ́sìn ogun ní tí wọ́n mú Ògbómọ̀ṣọ́ sí. We are very very human. Akóra amára gidi gan pé ìkan náà ni wá, ìkan náà ni wá, nǹkan kan gbọdọ̀ ṣe wá, ìkan kan náà ni wá. Ẹ wá dé àwọn ẹsẹ̀ wa kò tiẹ̀ tó wá mọ. The most funniest part of it ni pé kò tún wá mọ ní lágbájá Christian ni oníṣẹ̀ṣe nínú, kò tiẹ̀ tó wá mọ bẹ́ẹ̀. Ó tún wá ti wá bọ́ síbi títẹ̀sí ní ìsìn. Ta ni wọ́n ń tẹ̀lé? Táwọn alábòsí ló ń tẹ̀lé. Àwọn tó ń pe àwa alábòsí, àwa náà ń pè wọ́n lálábòsí nínú platform wọn. Mọ̀ pé a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ dú ti òdodo. Àwa náà níbi títí wa náà ká dó tẹ̀ pẹ̀lú ẹ̀yin tẹ́ dó ti òdodo. Ẹ ó pàdé mùsùlùmí nínú ìgboro báyìí nílùú Ògbómọ̀ṣọ́, ò tí ì mọ bó ṣe fẹ́ kí òun gan náà ń fojú pé ta leléyìí. Ká tó wá pé èmi nísìn superstar, ó fẹ́ okọ̀, I become a superstar before you. Tó bá ti rí mi báyìí, "Ah, bàbá lọ́ba níkà nìyẹn o, bàbá lọ́ba níkà nìyẹn o." Even as my enemy, you really want to see that face. Lọ́ba níkà nìyẹn o, ẹ dákun, ẹ jẹ́ ká jọ ya fọ́tò pẹ̀lú yín. Ẹ dákun, I need a little shot. Ẹ dákun, superstar. Yóò mọ ọ̀rọ̀ mi ò mọ jẹ́ bànújẹ́ fún yín. Ẹ ò ní lè sùn, ẹ ò ní nísinmi. Àti inú ẹbí mi ní o, àti inú àwọn tẹ́ ń kó káyẹ̀káyẹ̀ lójoojúmọ́ lọ́rọ̀ mi wọ́n jẹ́ bànújẹ́ fún yín, torí pé every day máa ma ṣe nǹkan dáadáa. You are building me more, more, more stronger lórí ìrìnàjò tí mo rìn. I don't spare anybody again. Lẹ́gbẹ́ lórí òdodo ni. I remain steadfast and I remain focused. I will never look back. Ẹ̀kọ́ tí Sheikh Ibrahim tó kọ́ mi nìyẹn nínú ọ̀kan nínú àwọn tíra Sheikh Ibrahim tó mú ká. Tó bá ti mọ̀ pọ́lọ́ ọba ló máa ń wá, the first thing you need to do ń pé wájú rẹ̀ ẹni kọ́ mọ̀ wò, just remain focused. Mọ́wọ́ tún, mọ́wọ́ sí, mọ́wọ́ ẹ̀yìn. Ìtumọ̀ ni pé tó bá yẹ sọ pé o fẹ́ wo ẹ̀yìn, tó yí padà, tó lọ fẹ́ wẹ̀yìn bá, nígbà tó bá sọ pé o yí padà báyìí, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ báyìí ti kọjá rẹ̀. Tó bá fẹ́ wo pé ẹwà dúró àwọn èèyàn tí mo fi sẹ́yìn, kó tó yẹ̀yìn padà báyìí, àwọn èèyàn tó ti kọjá rẹ̀. Mọ́ nàgà pé àwọn ilé olówó tó bá ti nàgà báyìí, tó bá pé, "Hey, mo fẹ́ wo àwọn ilé wo ni wọ́n wà wájú kí n lè bá mọ irú mo sì fẹ́ gbìyànjú sí," kó tó di pé gìgísẹ̀ rẹ̀ yọ sọ̀kalẹ̀ báyìí, àwọn ẹlòmíì tó ti kún wọn. Tó bá sì wo àwọn ilé oní bọ̀ lọ́tún náà ń bò lọ́sí báyìí, you never get there. Just remain steadfast. Ṣé Ibrahim wa kọ́ wa lọ́gbọ́n pé ẹ ṣe gẹ́gẹ́ bí eré ọmọdé tẹ́ ẹ máa gbéra yín ní kọ́kọ́sọ́ lọ́rùn, tàbí tẹ́ ẹ fọwọ́ léra yín lọ́rùn báyìí, tẹ́ ẹ forí pamọ́ sẹ́yìn onítọ̀hún báyìí, tẹ́ ọmọ ìgbà dáńdélé ọ̀nà títí àti délé àbá àti ìdílé tí ó díjú, tó ọ̀gbọ́dọ̀ síjú. The rules is ọ̀gbọ́dọ̀ lájú rẹ̀ tẹ́ fi kọjá láì ibi tẹ́ ń lọ. Omi yẹn ti kọjá pé ò ṣe dá àṣà tiẹ̀ ti délé tipẹ́ látẹ̀kọ́. That's kí ó rí mi study gbogbo nǹkan tí ṣe Ibrahim kọ́ mi tí mo bá bá pàdé mi ò fi ṣeré, mo ń lò. So nínú nǹkan tí mo sọ fún yín pé mo rí gbà tó touch mind mi, Ó ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Argungu Fishing Festival, annual fishing festival tí wọ́n ṣe ní Kebbi. Wọ́n gbé jáde nínú news pé competition tó máa ṣe, tó máa ju àwọ̀ sódò, ẹni tó bá mú ẹja tó bá tóbi jù lórí scale yóò gbẹ̀bùn níbẹ̀. Wọ́n rán wọn ní Mẹ́kà, wọ́n ń gbé mọ́tò ńlá fún wọn, wọ́n ń gbélé fún wọn, wọ́n ń gba sponsorship, free drinks, free kíní kan fọ́dún kan àbọ̀dún 2 kó tó di pé festival yẹn tó padà dé. Ní 2008 yìí náà ni ó ti wọnú history náà nìyẹn, yóò sì wọnú history tọ̀dọ̀ tiwa náà, torí comparison náà yóò mọ̀ wáyé. Wọ́n wá ṣe lọ́dún náà, ẹnìkan wá gbégbá orókè, wọ́n wá fún un, wọ́n gbé mọ́tò fún un. At the end of the day, ẹ̀rí fi hàn wípé arákùnrin tá à ń wí yìí o, kì í ṣẹja lásán ló gbé o, òkú ẹja ni ló ti lọ rèé jù sínú omi ló sálẹ̀ odò ní ńlá tíyẹn tó ti mumi yóò sí dáadáa kílẹ̀ ò tó mọ́, tí òfin ní já sí bíbàjẹ́ direct. Nígbà tí ó bọ́ sínú odò, ibi tó sọ ẹja sí yẹn ló ti lọ rèé mú ẹja jáde. Nígbà tí wọ́n wọ̀n pẹ̀lú adúrú omi tó wà lára rẹ̀, omi tí yẹn ti mu yóò ti yàtọ̀ sí èyí tó jẹ́ pé bọ́n ṣe ń mu náà lórí sọ sí kínní pẹ̀lú èrú àti gbogbo rẹ̀. Bẹ́ẹ̀ náà ṣe ṣèrú tẹ́ fi gbé Yunusa wọlé pẹ̀lú èrú àti gbogbo ẹ̀. Wọ́n wọn ẹja rẹ̀, wọ́n lòun ló win. Wọ́n gbé Honda fún, Honda car, wọ́n fún lówó, wọ́n ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n nígbà wọ́n padà wá lọ rí discover pé èrú ni, after long findings ó ti gba gbogbo kíní ẹ̀ tó padà wá discover, wọ́n wá pé kí n tó ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ rí o. That is why mo fi ní interest orí kíní. Wọ́n wá pé kíní yìí nítòótọ́ àti ní pé wọ́n ló win dágbélé ọ lọ́wọ́, agbára discover yìí pé èrú wà nínú nǹkan tó ṣe. In tó kúta ṣe ní ìsìn ni pé you are a Muslim, we are Muslims. Nǹkan tó kàn lè clear ogun tó wà lẹ́yìn ẹ lọ́ọ́ rí gbé Kúránì wá, kó wá gbé Kúránì kalẹ̀, kó wá fi búra wípé kì í ṣe èrú. Ó bá lóun lè fi Kúránì búra. Ní tí Yunusa lóun ò lè ṣe nìyẹn. N tó fa gbígbé tó ń gbé wa láti bẹ̀rẹ̀ nìyẹn. Ibi tí mò ń lọ nìyẹn o. Ní Argungu ní Kẹ́bì, wọ́n ní kó wá fi Kùránì búra, ó lóun lè fi Kùránì búra. Why? Ó lóun lè fi Kùránì búra torí ó ti ron tó lè ṣẹlẹ̀ sí àrọ́mọdọ́mọ òun tó ń bá lè fi Kùránì búra. Wọ́n láti gba gbogbo nǹkan tán fún un. Ó ti lò kó ti lò, wọ́n gba gbogbo rẹ̀ kó lọ́wọ́ rẹ̀. Wọ́n fà lé àwọn ọlọ́pàá lọ́wọ́ for cheating láti lọ rí jẹ́jọ́ ní court tó fi wá di bọ́ọ̀lù ẹ̀wọ̀n. Interest mo ní lórí kíní yìí nìyẹn. Cheating alone, ìjìyà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, no talk of imposting ní ẹ̀ lórí lies lórí nǹkan tó wà nílẹ̀. Wá búra, olóhùn lè búra. Níbi wá búra lẹ́tí fọlọ́pàá kó wa kiri. Ibi búbúra ni náà lẹ́tí fọlọ́pàá kó wa kiri. Ìyẹn wá lọ báyẹn. Ètò wọn tó wá fẹ́ rí níbi tó tún jẹ́ bí ẹlẹ́ẹ̀kejì níbẹ̀, orúkọ ẹni táwọn wí yìí wà níbí, but I'm not going too far than that. Pẹ̀lú ògo Ọlọ́run, àwọn kan ti ń request fún mi láti US pé kí n dákun, kí n máa ṣe kínní yìí ní, kí n máa báwọn ṣe kínní yìí ní pọ́nbélé tó bá jẹ́ ti tòyìnbó. Kódà báyìí pé lẹ́ẹ̀kan oṣù ní ọba wọn wá láàrin ọ̀sẹ̀ tí wọ́n jẹ́ pé máa ṣe ní òyìnbó, ibi tá à ti ń bá bọ̀ tá a fi débi tá a dé. Àwọn náà ní interest lórí pé wọ́n fẹ́ ṣèwé lórí rẹ̀. A ó bẹ̀rẹ̀ sí máa present ẹ̀ lóyìnbó, so eléyìí a ó ní time fún wa láti kà jáde lóyìnbó níbẹ̀, láìpẹ́ káwọn èèyàn wo illustrations, nǹkan kékeré, nǹkan lé ayé, ká tó wá wípé nǹkan tó jẹ́ pé títọ́ náà ti tẹ̀sìn tó fi mislead life àwọn èèyàn, láti pé kẹ́ ẹ wo bọ́n ṣe mislead life ọ̀pọ̀lọpọ̀ nínú agídí.
So tí ẹ mọ gbogbo television set àti gbogbo sponsorship tó yẹ lọ́tọ̀ọ̀dọ̀ MTN adé nǹkan kan, gbogbo ẹ̀ was being withdrawn. Is here. Ètò wá sí kejì nínú rẹ̀ ni pé ní tó lóṣèlú El-Rufai is a very wonderful guy. I like him. I like him. Àtìlẹ́wà, I just like him. Látọ̀ ọjọ́ tó ti pẹ́ sẹ́yìn ni mo ti like El-Rufai, pé bí ṣe máa ń wà pé ó wà very very buoyant. He say it the way it is. Kì í wẹ̀yìn. I always stand with people who stood by the truth. Kó n pẹ̀lú Ọbásanjọ́ tó dẹ́n tó ń jọ dọ̀rẹ́ ọ̀nà jìn, political party ló mú ọjọ́ ṣe pẹ̀lú Ọbásanjọ́, despite the fact pé he is junior. Bàbá ní jìnnàjìnnà lọ́básanjọ́ jẹ́ sí El-Rufai, but not out of arrogancy, but at times sincerity and honesty tí wọ́n bá ti ń ṣe, people will now count it to be an arrogant. Not out of arrogancy. I so much respect him. Time tó fi wà ní governor kó tó kúrò, mo tún rí nínú kìíní wọ́n interview rẹ̀, ó dẹ̀ ń búra òun o, Ọlọ́run ti ṣe ọlá fún òun kóun tó di governor. Ìran àwọn o, ìran ọlọ́lá ni wọ́n. Allowances tó ń rí àtàwọn nǹkan míì táwọn ń rí gbà tó yẹ ti tàwọn directly, tó yẹ pé officially ti ń wọlé fún wọn, ó ti tó òun yàtọ̀ sáwọn owó tí ń wọlé fún òun ní companies òun tóun ní. Òun serve àwọn èèyàn òun ni. Àmọ́ tẹ́ ò bá believe pé òun ò jí owó Kaduna State Government, ẹ gbé Quran wá fún mi kí gbogbo ayé kan rí ká fi búra. Tí mo bá fi Quran búra tán, gbogbo àwọn governors tó wà ní gbogbo northern state pátápátá, kí wọ́n jáde kí wọ́n fi Quran ká fi búra. You know how it ends. Gbogbo àwọn governors yẹn, wọ́n da gbogbo ẹ̀rú ó kò nípa ń búra. Ìnirú ètò tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Yunusa yìí. Báwo lèmi ó ṣe fi Kùránì búra tí bàbá adé Ayélára tí ó fi Kùránì búra, táwọn ọmọ wọn tó ń fi Kùránì tó ń fi búra, tí ó fi wá dórí àwọn tẹnìkan wá ṣẹlẹ̀ ìtàn náà, wọ́n mọ̀ pé Yunusa ọmọ inú ilé tẹnìkan wá búra tó ń pa àwọn ò lè búra? Báwo láṣẹ láti gbogbo time yẹn tí ẹ má wọn tó install wọn nígbà náà? Torí the history I want to write, ìwé tí mò ń kọ, ẹ má bínú, ẹ ò bá kúrò lọ́dọ̀ wọn láti ọdún 15 sẹ́yìn, kẹwàá tó wá padà sí camp bíi táwa wà, your name will still come out that you have been there before you come here. Ntẹ́ ẹ ṣe lọ́hùn kó tó débi, gbogbo ẹ̀ náà ló jáde papọ̀, because people must be able to know how steadfast you are. Báwo lẹ ṣe jólóòtọ́ sí, it will come. Báwo ló ṣe ń rìn bọ̀? Báwo ni Yunusa ṣe, báwo ni ìmáàmù ṣe délé Ayélára? Àwọn táwọn ló dúró, gbogbo ẹni tó pè mí láti Kaduna, tẹ́mi pẹ̀lú ẹjọ́ sọ̀rọ̀ all the way from Lagos tí mo fi wọ Kaduna, tí mo fi wọ Ògbómọ̀ṣọ́, tí ẹ̀tọ́ àwọn ni wọ́n fi rí àwọn jẹni tá a sọ̀rọ̀, káàdì ń tán, títí ẹ̀ ń tán, àjọ ń load, tá a jọ sọ̀rọ̀ oríṣiríṣiríṣiríṣiríṣiríṣi tí mo fi dógbómọ̀ṣọ́. Gbogbo bá ṣe ń lọ rí mú ọ tọwọ́ bọ nú ìwé pé ẹ mọ́ ti béèrè fún àmọ́ tí àmọ́ sí tó bá yá. Àwọn míì ti kú nínú àwọn tó fọ̀rọ̀ kọ́ lẹ́sẹ̀. Bàbá yìí gan náà, irúkú tó kú, Ọlọ́run bá kọ́ fọ̀run kẹ, tó bá wùwà kan fi kẹ, tó bá sì fi kẹ, ó kù sọ́wọ́ rẹ̀ lọ́run lọ́kùn pẹ̀lú Ọlọ́run. Òun gan náà nínú àbòsí tọ́jọ́ ṣe pẹ̀lú rẹ̀, ṣé nínú mọ́sálásí yẹn kò ṣe jí dìde nínú sàárè mọ́? Nínú mọ́sálásí yẹn, ṣé wọn rán àwọn èèyàn sí ká máa ṣẹgbá fún? Ṣé wọn rán àwọn ọmọ inú mọ́sálásí sí pé náà ṣẹgbá fún sí? There is no evidence on it for now, but he cry out. A lot of us, we know it, but àwọn olè gbà á lẹ́gbàá náà. Kí la ṣe fẹ́ gbà á lẹ̀? Torí pé ó ṣe àbòsí, ó sì wà pẹ̀lú wọn. Ìdí àbòsí ló wà tó fi kú. Àwọn kan ṣe tọ́lọ́ lára rẹ̀ ni. Àsìn àṣe sàárà, àṣe gbogbo, àṣe kìíní tá a dáwó lọ́dọ̀ àwọn tá a ṣe kìíní ní sáìdì ọ̀dọ̀ títí wa, àṣẹ torí Ọlọ́run ni. Mélòó nínú yín lójókòó tì torí pé kò bímọ? Nǹkan sì máa ń jẹ ló pa sẹ̀mọ́bì tàtẹ́ ń pín kálẹ̀ káàkiri ńlẹ̀ rù sí bàbá babaláyà. I must be honest to all of us. Not until tá a bá rí òdodo, bá a ṣe rí òdodo, ká jókòó tí òdodo, a ò lè nísinmi ọkàn. A ò lè ever ever ní ìsinmi nínú ọkàn wa. Day in, day out ni mi ò kí ń, kì í ṣe pé mi ò kí ń sùn, mò ń sùn, but tí mo bá jókòó, mo máa bí Ọlọ́run bá pé wọ́lọ́run mọ́ ṣì mí darí.
Ṣé mi ò mọ ṣì àwọn èèyàn lọ́nà? Mo ń bẹ̀ gbogbo irun tí mo bá kí, ihdina siratal mustaqim, ó ní àdàdì tí mo máa ṣe, ó sì ní gbogbo irun. Ọlọ́run lè yẹ bá sì mí darí, mọ́ sì mí darí Ọlọ́run lórí nǹkan tó wà nílẹ̀. Every irun tí mo bá kí, mo ti mọ ó ní àdàdì rẹ̀ tí mo sá. Ọlọ́run mọ́ sì mí darí lórí nǹkan tó wà nílẹ̀. That is why I took àwọn information tí mo wá at ease ní ó wá bá mi. Wọ́n retí mi ní Germany, wọ́n retí mi ní US, wọ́n retí mi ní UK. Níbẹ̀ náà ní tàwọn Nàìjíríà náà, wọ́n retí mi. People are ready to celebrate it lẹ́yìn ìgbà tí Yunusa bá lọ, lẹ́yìn ìgbà tá a bá launch ìwé wa. Ìmọ́lẹ̀ Online TV ó ti gbìnà yá, because any moment from now, tí kí báyìí pé kò wù mí, any moment from now, ó ṣe kí n ti wà live live, káwọn èèyàn máa wò live here in my parlour, kí n switch to the whole world, káwọn ayé kan máa rí. Mo fẹ́ kí kábíyèsí òde látọ̀. I will be here. Ẹ mọ̀ àwọn èèyàn tó wà láti America tí wọ́n mọ̀ sọ̀rọ̀. Thank you very much for what you have done. Ẹ rò pé lé mi lálẹ́ pa ni síbi aburú, àmọ́ lọ́hùn nínú ọlá rẹ̀, ó wá ní kó lọ rí já sí wípé ẹ lé mi síbi oore ni. Ọlọ́run níbi ọlá rẹ̀, ó pé ká ẹ lé mi síbi oore ni. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú nǹkan tẹ́ ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ dúró tì mí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń fàdúrà ránṣẹ́ sí mi, both the Muslims and the Christians, àti àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ń ṣe àdúrà fún mi, ṣe àdúrà fún ìdílé mi lórí ìrìn àjò, ìtorí pé wọ́n dúró ti òdodo. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ọlọ́wọ́ bá kò ní fẹ́ nìkankan yín sílẹ̀. Ìtumọ̀ tí mo fi wá nìyẹn o, pé ẹ wo competition ẹja tẹ́nìkan fi ìwú tó fi ṣe. Wọ́n ní kó fi Kùránì búra, ó lóun ò lè ṣe. Ká tó wáyé pé imam ìlú tó mislead ẹyẹ. Ẹwọ yọ ẹwọ ọdún 3 yẹn, wọ́n tó tẹ̀lé kírun lọ́dún 3, bó ṣe bà wọ́n ní ìmújẹ. Irun yín bàjẹ́ mọ́ òpin ní ìgbà ìmọ̀ kan ni kò sígbà ìmọ̀ kan nínú yín. Wọn ò pariwo fún yín ni akétó náà. Ṣé a ò kétó? Ẹ̀ tó ń bú wa ni akétó. So ẹ má expect pé bóyá wọ́n bá yín fi pamọ́ síbì kan ni. Bẹ́ẹ̀ kú ní ìsìn, gbogbo ọdún tẹ́ fi kírun lẹ́yìn rẹ̀ nírun. Ẹni tó bá lókùú tó yẹ pé Yunusa lọ́ba kírun sókù rẹ̀, kó tètè lọ rẹ̀ ṣe sàlátùl gèbíyà láti fi kọ́bà rẹ̀, ṣàdúrà fókù ẹ̀. Kò ní wọn ò nírun rẹ̀. Wàláhì, kìí sọ̀rọ̀ wàdà. Mo máa béèrè gidi gan lórí kíní pé, am I right? North, east, west, àwọn tó bá mọ nǹkan nípa rẹ̀ ní Islamically, ẹ̀dá kò tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, tí nǹkan báyìí bá ṣẹlẹ̀. But I don't want people to come too much into it. Kọ́mọ́dà bẹ́ẹ̀ pé, ah, wọ́n fẹ́ kó gbòjà lórí. No, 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 no. Mo ní interview àwọn èèyàn tó gbé. I will start doing it, tí máa pé àwọn èèyàn tí máa interview, tí máa gbé wa tẹ́ mọ̀ gbọ́, both in Hausa language and Yoruba language, kẹ́gbọ́n nǹkan tí kìíní ìwí. But kálukú kan wò wípé ká má pa mí, torí wọ́n ń sáré wípé àwọn tó wà lábẹ́ kìíní wọ́n burú, ká má lọ rí gbẹ̀yìn lọ rí target mi, ká má ẹ̀wọ̀n tó ń bẹ̀rù. Kí ni ó padà pa yín? Ikú náà ni. N tí ń ba everybody, tí ń ba ọ̀pọ̀lọpọ̀ lẹ́lẹ́rù nìyẹn. The truth of the matter is that tí ẹ bá fẹ́ àlàáfíà fún ìlú Ògbómọ̀ṣọ́, kí Yunusa lọ ni. Nítorí mú tí Yunusa òfin ní lọ, gbogbo àwọn tó bá fẹ́ jẹ́ ẹlẹ́rìí rẹ̀ pátápátá, wọ́n fi Kùránì búra pẹ̀lú àrọ́mọdọ́mọ wọn. Then àwọn àmọ́ ìpè wọ́n ti búra, àwọn àyọ̀dá wọn, wọ́n ń bẹ gbogbo ìlú tí kú Yunusa bá ti lè búra, gbogbo àwọn tó fẹ́ dúró tì, tó fẹ́ ṣe lẹ́rìí, gbogbo wọn pátápátá, kí wọ́n fi Kùránì búra. Máa wá bẹ ìlú pé kẹ́ńdà kòtò lè fi Yunusa lẹ́kọ̀ọ́ mọ̀ ṣe lọ, kí ìmáàmù ààfin kọ́ mọ́ wà láàyè rẹ̀, ẹ jẹ́ kó mọ́ ṣe lọ. Àtòun àtàwọn tí wọ́n ń gbé lẹ́yìn rẹ̀, kẹwàá wọn tí wọ́n gbẹ̀yìn wọn, ẹ wà rí tí ó gbẹ̀yìn wọn. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.